Fẹ́ fọmọ líle ṣe. Ọ̀gọ̀rọ̀ ọmọ òfò wọ̀nyí ni wọn ò ní sẹ́wọ̀n ò lábọ̀, bẹ́ẹ̀ ni wọ́n ń gbélé ọlá. Ṣé wọ́n sá ti ní lọ́kàn pé tí wọ́n bá bàlú Ilé Ifẹ̀ jẹ́ tán, wọ́n á padà síbi tí wọ́n ti wá láwọn oníbàjẹ́ òmùgọ̀ ènìyàn? Gbogbo agbègbè tí ń bẹ nílùú Ilé Ifẹ̀ làwọn ọmọ gànfẹ́ wọ̀nyí ti fẹ́ gbà mọ́ nílé lọ́wọ́ tán. Bẹ́ẹ̀ dólúmọ̀gbé, bẹ́ẹ̀ dé Làrẹ́, òun pẹ́tù bí èṣù ni wọ́n yapa. Bẹ́ẹ̀ dé Gbódò, Akọgun, Sábó, Àkúí, Gbẹ́lẹ́ǹkàn, Òkè Ìjàn, Àjàjà, bẹ́ẹ̀ dé Ìrédùnmí, òun ọjọ́ yìí tí wọ́n ń pè lóríta fọ́gò, ẹnu ó kọ kísà yìí ó kọ̀ròyìn.
Bẹ́ẹ̀ ni o, kẹ́dà kó ga bíi Gòláyàtì, tó bá ti ń kọjá láàárín àwọn agbègbè yìí, kódà ẹsẹ̀ rẹ̀ ó mọ̀ kọ́lẹ̀ ni, níbi tí wọ́n ti máa wò ó mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú igbó lẹ́nu, àfi bíi ti Ṣàngó Olúkòso. Àwọn ènìyàn lọ́sàn-án, àwọn tá ń wọlé lóru, wọ́n bá wẹ́ ní ìtàn. Ẹ dákun, ẹ bá wa wá solúsàn sí o, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa.
Bí wọ́n ti ṣe ń gúnni ní kẹ́sẹ́ ni wọ́n fẹ̀mí àwọn ènìyàn ṣòfò. Gbogbo dúkìá olówó iyebíye ni wọ́n ti bàjẹ́. Kí ló dé? Mẹ́bọ̀n tá a fún sí fèrè ní fèrè ń fún síta. Ẹ má ṣe rí mi bí ẹni ó dáṣẹ́ jẹ́. Ẹnu gbogbo Ifẹ̀ pátá lèmi ń gbà á sọ̀rọ̀ fún tàkókò yìí. Mẹ́bọ̀n tó dé bá bọ́yà dé, gbogbo ọlọ́ya ló kàn tí ó kù. Bó o gbé mọ́tò jáde, tí wọ́n bá bẹ̀rẹ̀ rògbòdìyàn yìí, agolo rẹ̀ ló padà gbé wálé. Ọ̀nà dàtà òfin nídàgbàsókè nílùú Ilé Ifẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ó ti yẹ ẹ bá wa dá sí i kí gbogbo àgbáyé ó gbani, kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ Ifẹ̀ kó tó bọ́ sórí. Ẹ dákun, ẹ bá wa dá sí i, ẹ má ṣe wò wá níran nílùú Ilé Ifẹ̀, à ń bẹ̀bẹ̀. Ẹ wo Saheed lọ́mọ tó ṣe pé mẹkáníìkì níṣẹ́ rẹ̀ tó kọ́, fírídọ́ọ̀mù rẹ̀ sì kọjọ́ 3 ni wọ́n gé lọ́wọ́, torí pé ó dúró níbi tí wọ́n ti ń sọsẹ́, torí pé ó fojú rí wọn lámọ tí ò sẹgbẹ́ òkùnkùn, tí ò bá wọn dàlúrú, wọ́n gé lọ́wọ́, wọ́n sọ dẹni àdánwò. Ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin olólùfẹ́ èmi Àjànàkú, ẹ dákun dábọ̀, ẹ ṣèrànwọ́. Ẹ ò ní ṣe sábà bí ọ̀ràn, ẹ ní dá láàbò ara. Ẹni ó lọ́wọ́ méjì ò tí ì rọ́nà lọ, ábèlè ń tà sí ẹni tí ò lọ́wọ́. Wọ́n ti bà ayé ọmọ ọlọ́mọ jẹ́, wọ́n ti jù ú sínú àdánwò. Àká nọ́mbà Saheed rèé o, ẹ dákun, àká nọ́mbà rẹ̀ rèé. Òun gangan ni kẹ́ ẹ pè, kẹ́ ẹ sì fún tẹ́ ẹ bá ní ṣe lóore. Oríṣiríṣi ẹ̀dá ni wọ́n ti lọ́wọ́ fún ó pè tí wọ́n fẹ́ gbà àwọn èèyàn lójú. Ẹ dákun, ohun tẹ́ ẹ bá ti ní, Saheed tọrọ kankan ni ẹ fi ṣe lóore, ẹ má ṣe tọmọ ẹlòmíì. Orúkọ tí ń bẹ lórí àkáǹtì rẹ̀ rèé o, Adémọ́lá Saheed, orí Opay ló wà. Ẹ dákun, ẹ ràn án lọ́wọ́. Ó ti yẹ ẹ mú gègé, ẹ jẹ́ àjọgbọ́: 08105561177. Saheed yìí ò ní nọ́mbà méjì, nọ́mbà kan ṣoṣo tá a pè sórí ayélujára. Ẹ dákun, ẹ bá wa ràn án lọ́wọ́. Ojú òní tì yín láṣẹ lọ́wọ́ Olúwa, ẹ nílùgbàdì ọ̀ràn. Tó bá sì jẹ́ pé Saheed fúnra lára rẹ̀ lẹ́yìn fẹ́ bá sọ̀rọ̀, ẹ dákun, ẹ pè é lórí nọ́mbà yìí: 08105561177. Bá a rẹ́nikẹ́ni tó sọ pé Saheed ò lo nọ́mbà yìí mọ́, pé ti tòun ni kẹ́ ẹ wá send owó sí, ẹ dákun, ẹ bẹ́ wọn lépè, ẹgbẹ́ agbéwiri ni. Saheed ò ní nọ́mbà méjì. Ẹ dákun, ẹ bá wa ràn án lọ́wọ́. Ojú òní tì yín, àtẹ̀yìn àtọmọ yín, ẹ nílùgbàdì ọ̀ràn. Bá a rẹ́nikẹ́ni tó ṣetán láti ṣàánú ẹ̀, ẹ dákun, ẹ bá wa ju tẹ́ ẹ bá ní sínú òṣùwọ̀n yìí. Ẹ ní firú ẹ̀ gbá, ẹ ní dògún àjọbọ, ikú ò ní pa yín, ẹ sì ní rógun àdánwò. Kábíyèsí Ọ̀nìrìsà, ẹ bá wa gbé ìgbésẹ̀ kankan lórí ọ̀rọ̀ tí ń lọ nílé Ifẹ̀ yìí. Àwa mọ nílé yàtọ̀ sáwọn àjòjì láàrin ìlú mọ́. Kí ló dé? Àtọmọdé àtàlàgbà wọn dolúwo ńkókó. Àwọn ọ̀dọ́ ti wá dájú wọn láwọn.
Ẹni ẹlẹ́ni tó ń wọ̀nà àti jẹ, wọ́n bà gbogbo nǹkan wọn jẹ́. Ẹlòmíì ń sun ẹkún ni. Ẹni fẹ́ ta mọ́tò, wọ́n bà gbogbo mọ́tò jẹ́, gbogbo ẹ̀ la record bàbá. Àwa débí, kí ló fàjà náà o? Ọ̀rọ̀ àwọn olóṣèlú ló dé àjálẹ̀ láàrin wọn o, tó jẹ́ wípé olóńjẹ́ kí bá a tún ṣe bá wọn sọ̀rọ̀ tó, wọ́n ti fa wàhálà jẹta lánàá, wọ́n lẹ̀ tún múra tòní tó lè tí ìlú tó lọ́ba tó níjòyè. Ilé Ifẹ̀ ò ní bàjẹ́ o. A máa ṣẹ́ra wa táwa mẹ́jẹ̀ kífẹ̀ rojú. Kábíyèsí ọmọ kọrin kan, alùpèrèyè o, alùpèrèyè, ọ̀rọ̀ solúgbọ́n sóun ló sàrẹ̀ sá, kámúra sọ̀rọ̀ ọ̀fẹ́ káyé má bàjẹ́ o. Gbogbo ẹnikẹ́ni mo fẹ́ rọ̀ yìí o, ẹ̀yin àwa lẹ́yìn jẹ́ o. Tá a bá tẹ̀ka fún yẹn lè dépò, tá a bá tẹ̀ka fún yín ẹ lè dé orí ipò. Kò wá ṣe tẹ́ wá dé orí ipò kẹ́tọ́ wá máa dà wá ní àmú káró ń kálukú o. Bí wàhálà bá ṣẹlẹ̀ ń fẹ̀, wàá mọ àwọn ẹni tó díje o, gbogbo ọ̀la máa fún lè pèsè kó kálukú bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn ẹni bá wọn dá lẹ́fẹ̀ẹ́ láàmú rédèrèdè nígbà yẹn rẹ̀ sùpá o. Bẹ́ẹ̀ ni yéé ní ọjà fẹ̀ ló ń gbé oṣù ló ń sọmọkùnrin ìdúró ìgboro kúná pàṣẹ àtìbá ní èyí rẹ̀ a máa pọ́tọ̀ nípakúpa ni o. Ẹni bá tí wọn máa da omi àlàáfíà lẹ́fẹ̀ẹ́ wú, èbá àsọmọ kékeré, ìbá àṣàgbàlagbà, ó máa jáde rẹ̀ ní. Gbogbo ọṣẹ tó bá ṣe lọ́rọ̀ tó bá ṣe lálẹ́, ó máa parẹ́ wọn lójú ni. Ìbá àṣọ ọba, ìbá àṣejòyè, ìbá àṣẹ sòrò, ìbá àṣẹ ìbí àràbà, ìbá àṣọ lọ́dù, wọ́n ló fẹ́ bá lẹ́fẹ̀ẹ́ jẹ́. Rẹ́dẹ̀rẹ́dẹ́ ló máa bá kújẹrẹ ti wọ́n. Kábíyèsí, ẹ̀yin ní kábẹ́ o, ẹgbẹ́ àlàáfíà dání, àwọn náà ló máa bí lọ́la wọn láyé ìgbàlágbájá ni o. Bàbá wọn kí bàkàn alọ́mọdé lè fẹ́ ògbéná kárí ìrẹ́ àgbàgbàgbà wọn sùsù kájìrì wọjà ọba náà tọ́ lórúkọ tí ẹ̀ ń pàṣẹ àgùntàn lórí èyí rẹ̀ wọ́n darajọ pẹ́sẹ̀ jìdò mẹ́kùn ìgbà pátá mọ́ orí kan ẹ̀gbẹ́ aláké ọmọ òkò jẹ́ mọ́mọ́ kò òun nífẹ̀ẹ́ ọmọ òkò ọmọ fi akẹ́kọ̀ọ́ lẹ́gbẹ́ àìkò ló máa fi sórí àwọn ni. Àṣẹ táwọn olúfẹ̀ fún yín tẹ́ ń lò táwọn bàbá tẹ́ ìdókòwò lọ́wọ́ bàbá yín, bàbá ẹ̀ lò ó. Ẹni bá fẹ́ bàlújẹ́ mẹ́ lórí kó kúkú ìyá. Ọwọ́ bàbá lásìkò táwọn ẹ̀ sáwàdà ó, torí tẹ́ ẹ bá dẹ̀gbòrò, tẹ́ ẹ bá gbọ́ gbogbo kan tí ìfẹ́ ń wí táwọn èèyàn ń wí, bàbá tẹ́ ẹ jẹ́ máa dọdún yóò lè dùn, torí kò ń ṣe gbogbo ló ní àǹfààní láti wá báyìí bàbá. Ṣùgbọ́n bí ọ̀rọ̀ wá dé báyìí ó, à ń pè wọ́n, à ń pè wọ́n bá ń ṣe mítìn, ṣe bí ìfẹ́ ní bó ṣe ń ṣe látijọ́. Gbogbo ẹni bá fẹ́ gbógun ti fẹ́ bàbá, ìbá àṣọmọ ní ìbá àṣẹ ẹnikẹ́ni o, kó jágbárì. Ó wá ń bá gbogbo àwọn olóṣèlú o, torí gbogbo àwọn tó wá sọ̀gbọ́n wa, ìkan mọ́ sọ fún ọ ni pé yàrá kan náà gbogbo wa. Ẹni bá wá bínú o pẹ̀lẹ́gbẹ̀ẹ́ mọ́ ń ṣe, bó bá jẹ́ owó ló ń fún mi kó dí o, bó bá jẹ́ mọ́tò ló gbé fún mi kó dì mú o, torí ibi tá a jókòó lé lórí o ní kí ará túlé Ifẹ̀.
Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi ń jẹ́, bí sórí WhatsApp, Instagram, Facebook, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ á lọ pàdé ńbẹ̀: +2348124907988. Lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣe tán, oyin lọ́nù kókó igi ìran táwọn afẹ̀m̀bùjù wọ́n ń lọ sísan ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtà.